Orúkọ tèmi ni Queen Ayọ̀túndé Kòfowórọlá Balógun. Mo jẹ́ ìyá àwọn ọmọ àti ìyá ìyá àwọn ọmọ, èyí tóyìnbó ń pè ní grandmother, grandma. Òṣèré olórin òun ni èmi jẹ́. Juju music òun lèmi yàn ní ààyò.
Ṣebí wọ́n ní àtọ̀tún àtòsì ni ẹyẹlé fi ń kóre bọ̀ wálé. Bẹ́ẹ̀ ni Elédùmarè ṣe ṣẹ̀dá ire pẹ̀lú obìnrin bí ọkùnrin lágbolé orin jùjú, ó sì jẹ́ ààrẹ ẹgbẹ́ náà. Ẹni tí mò ń porí rẹ̀ ní Ìyáàfin Queen Ayọ̀túndé Kòfowórọlá Ògúnládé. Láńdorí ọ̀rọ̀ wa kì í ṣe nípa Ayọ̀ Balógun nìkan, ṣùgbọ́n ó ní ṣe láti tan ìmọ́lẹ̀ sórí awuyewuye èyí tó ṣókùnkùn ní apá kan sí àwọn kan lórí ọ̀rọ̀ Omiyinka James, Bàbá Ìjẹ̀ṣà.
Pé mo nífẹ̀ẹ́ àwọn òṣèré tíátà, òun ló máa jẹ́ kí n sọ nǹkan tí mo sọ yìí. Ní inú wọn, ọ̀pọ̀lọpọ̀ wà tí mo rí, mo fẹ́ lè máa sọ pé, "Ah, ìyá mi lélẹ́yìí." A lè má máa ríra o, a lè má, ṣùgbọ́n tí mo fẹ́ràn wọn gidi gan, irú Mama Rainbow, ah ah, máa ń wò pé, ah, ìyá dáadáa lélẹ́yìí. Gbogbo eré tó bá dẹ̀ ń ṣe báyìí, inú mi máa máa dùn ni tí màá jókòó, tí màá máa wò wọ́n, tí màá máa ní, "Hey, ẹ tún wo obìnrin, ẹ tún gbọ́ bó ṣe ń sọ̀rọ̀." Ó jẹ́ industry tèmi fẹ́ràn gidigidi, torí pé nígbà táwa náà tá a bá ní nǹkan kan tá à ń ṣe, a máa jókòó, àwa náà á wo eré orí ìtàgé láti fi pé ká fi dárayá, la máa fi relax. Ah, so ìyẹn ló máa fẹ́ jẹ́ kí n sọ ìwọ̀nba díẹ̀, nítorí gẹ́gẹ́ bí mo ṣe sọ, ajá ò ní rú orò kò ṣọ́ ojúlé méjì. Lóòótọ́ ni, àwọn eré tó ń ṣe, ó máa ń kọ́ni lọ́gbọ́n púpọ̀, púpọ̀, púpọ̀. Tó jẹ́ pé tó o bá mú, tó o fi ṣe ìwà hù, wà á dẹ̀ rí pé ó máa máa tọ́ ẹ sọ́nà, wà á dẹ̀ rí pé wà á máa ṣe dáadáa, wà á dẹ̀ rí pé nípa bẹ́ẹ̀ pàápàá Ọlọ́run ń gbọ́ àdúrà ẹ. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ni pé ẹni àtẹni tó wàásù, kóun náà kó mú ìwàásù ẹ̀ yẹn kó fi ṣe ìwà hù. Ṣùgbọ́n torí tí kò bá fi ṣe ìwà hù, á dàbí ajá tó ń gbó, á dàbí signboard tó kàn dúró síbi kan tó sọ pé "This is the way to." Òun fúnra rẹ̀ ò dé bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òun ló ń ṣe atọ́kùn fún àwọn tó ń lọ síbi ire ayọ̀ yẹn. Bí ọ̀rọ̀ náà bí ó ṣe rí nìyẹn. Mo fẹ́ràn industry yẹn púpọ̀, ṣùgbọ́n á wù mí gidigidi gan wípé gbogbo wa, ọ̀rọ̀ tá a bá ń sọ báyìí jáde lẹ́nu, nǹkan tá a bá fi ṣeré, káwa náà máa apply ẹ̀ sínú life wa.
Ó yá o, ká fi jóyin Jésù lógo.
Queen Ayọ̀ Balógun ṣàlàyé bí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣe jẹ́ nǹkan ìbànújẹ́ sí àwọn gẹ́gẹ́ bí abiyamọ.
Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó báyàn nínú jẹ́ gidigidi gan. Ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló fi báyàn nínú jẹ́. Number one, emotions tó wà involved. Number two, ah, báwo ni kí n tiẹ̀ ṣe kà á ná o? Career ó wà involved. Lẹ́yìn náà, another thing tó tún wá ṣe pàtàkì, tó ṣe kókó jù, ó ní pé ọmọdé minor ó wà involved. Ó jẹ́ nǹkan tó báyàn nínú jẹ́ púpọ̀. Ó má báyàn nínú jẹ́ gidi gan. Ó bà mí nínú jẹ́ débi wípé gẹ́gẹ́ bí abiyamọ, mo sunkún. Mo wò pé, ah, kò yẹ kí eléyìí kó ṣẹlẹ̀ rárá. Ó fi hàn wípé àwọn ẹlòmíràn wọn ò lè wọ́n kò, ẹ̀mí Ọlọ́run tí ò bá sí nínú èèyàn ló máa ń jẹ́ kí èèyàn ṣe ìwà hù. Ṣùgbọ́n tí èèyàn bá gbé àwòrán Ọlọ́run síwájú ẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, wàá wò pé nǹkan tí mo fẹ́ ṣe, ǹjẹ́ ó tọ̀nà, ǹjẹ́ ó yẹ kí n ṣe é? Nǹkan tèmi rí tó pọ̀ jù níbẹ̀ pé àìní ìbẹ̀rù Ọlọ́run. Because kéèyàn tó wò ó, ibi tó fi dùn mí gidigidi ni pé àti gbogbo ibi tí kinní ìṣẹ̀lẹ̀ sí, gbogbo wọn ni mo mọ̀ dájú, wọ́n mọ̀ mí, mo mọ̀ wọ́n, mo dẹ̀ sún mọ́ wọn púpọ̀. Mo sún mọ́ wọn, mo sún mọ́ wọn. Ó wá, mo kàn ń wò ni pé, àá, ó ṣe wá rí báyìí. Ó dùn yàn gan ni, ó dùn yàn, ó ṣe ni láàánú. Ó jẹ́ nǹkan tí, ah, ẹ rí i pé mo kàn ń sọ, mo kàn tún tún sọ, mo ń sọ, mo ń tún sọ, bó ṣe rí nínú ọkàn mi, bẹ́ẹ̀ náà ni mo ṣe ń sọ yẹn.
Nǹkan tí mo máa sọ nínú ẹ̀ ni wípé nígbà táwọn ọlọ́pàá ti ṣe investigation kan, kò sí nǹkan tó burú nínú ẹ̀ pé ìka tí ó bá ṣẹ̀ kí ọba gé. Wọ́n ní ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. Ẹni tí ó bá jẹ̀bi ọ̀rọ̀, a lè máa fi ọ̀rọ̀ ká máa fi sí abẹ́ ahọ́n sọ. Ní ibi tá a dẹ̀ bá dé, àwọn àwòrán tá a wò tó ń báyàn lọ́kàn jẹ́, tá a rí gbangba wípé àwọn ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ó dùn yàn púpọ̀ púpọ̀. Ìka tó bá ṣẹ̀, ìdájọ́ tó bá tọ́ kó tó yẹ kí ìjọba kó dá fún un.
Ṣé lílé ayé yìí le o? Ah! Aláǹtá.
Wọ́n yànnàná lórí àwòrán tó jáde tí ó sì jẹ́ ẹ̀rí sí ẹ̀sùn tí wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà.
Torí ọlọ́kan wo báwo tèmi wò tọ́ lọ́rùn.
Ṣe rí, tó bá wò ó dáadáa, wọ́n máa ń sọ kínní kan, ẹni tá a bá nà òun lára máa ń ta. Ní ìgbà tí gẹ́gẹ́ bí story tá a gbọ́ yìí pé ní ọdún 7 sẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ṣe rí, even tí ó bá jẹ́ pé ọkọ àti ìyàwó ni kán jìjọ máa wà nulẹ̀, tí ìyàwó bá ní, "Ìwọ ọkọ mi, léni o kò sí eré pa o, ó rẹ̀ mí," kò lẹ́tọ̀ọ́ wípé kí ọkùnrin yẹn gan pàápàá kó fi tipátipá sọ pé òun fẹ́ bá ṣe. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ọmọ kékeré, minor. Nǹkan tá a wá gbọ́ ni pé ọmọ náà ti ń ní trauma. Wọ́n ní ó wo fíìmù tí màmá ẹ̀, which is the princess, àti Bàbá Ìjẹ̀ṣà tó jìjọ ṣe, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bákan. Wọ́n wá, "Kí ló ṣe ẹ́? Why are you like this towards this person?" Mo rò pé nígbà yẹn ló ṣe àlàyé fún wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé kò sí báwọn ṣe máa rí evidence, kò sí báwọn ṣe máa rí. Ọdún ti bo àwọn kinní yìí lójú ló ṣe stage. Ó lè wà against the law o. If it is against the law, yes, that is for the law people to decide what to do about it. Ṣùgbọ́n èmi mọ̀ wípé ìtara ó máa ń jẹ́ káwọn èèyàn ṣe nǹkan míì nígbà míì. Òun ni mo sọ pé ẹni tá a bá nà òun lára ń ta. Ló fi ẹ̀yin náà ẹ wò ó. Nígbà tí wọ́n wá mọ̀ pé wọ́n set up ni, tí ẹni yóò bá ní irú nǹkan báyìí nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, within that short period of time, you will not go and start to fondle this little girl. So let us look at that from that angle. Wọ́n ti wò pé the only way táwọn fi lè mú òun leléyìí. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí kò bá di àṣegbé. Ó ti rò pé bóun nǹkan tóun lè ṣe tóun fi lè mú nìyẹn. Ṣùgbọ́n ó dùn yàn gidi gan wípé wọ́n tún, like you are subjecting that girl to another trauma all over again. Ibẹ̀ yẹn ni èmi ti rí pé, ṣé rí, Ọlọ́run kó kọ̀yàn mọ́ ṣe. Kì í ṣe bí nǹkan bá ṣe ṣẹlẹ̀ sí mi, bí èmi ṣe máa gbà, bẹ́ẹ̀ kọ́ ni ìwọ ṣe máa gbà. Bí oníkálukú ṣe rárá gba nǹkan sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo rò pé òun náà ti wò ó pé kí ni kóun ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ fún èmi gẹ́gẹ́ bí abiyamọ, ah, àánú ọmọ kékeré yẹn ó ṣe mí lọ́pọ̀lọpọ̀.
Wọ́n tún tẹ̀síwájú láti ṣàlàyé lórí ìbéèrè tó ní ṣe pẹ̀lú bí alágbàtọ́ ọmọ náà ṣe mọ̀ wípé irú nǹkan báyìí ṣẹlẹ̀ ní igimú rẹ̀.
Mi ò ní fẹ́, torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò kí ń gbèsè sẹ́yìn èèyàn kan, àgàgà tó bá ti dàbí ẹni pé ìkíní ó fa iṣẹ́ ibi lọ́wọ́. Ṣé rí, ibi tí ojú èèyàn ò sí, tí Ọlọ́run wà ńbẹ̀. Nígbà míì tí abiyamọ tí ò bá mọ how to go about things, àwọn ọmọ wọ̀nyí wọ́n á gbé nǹkan pamọ́, ẹ̀ ní mọ̀. Ṣùgbọ́n ẹni tó bá farabalẹ̀ dáadáa, tó bá devote time fáwọn ọmọ ẹ̀, wàá mọ̀ tí nǹkan bá ń go on nílùú. Tọ́mọ mi bá dákẹ́ gan, tí ò bá sọ̀rọ̀, tó bá quiet jù, mo máa ń pè é, ìyẹn ọmọ ọmọ tèmi, tó yẹ pé tó bá máa ní, "Kí ló ṣe ẹ́? You are too quiet. What's going on?"
Okay, I now know you are thinking of something. Tell me about it. Tell me, don't worry about it, just tell me. You know we are friends. Kódà ọmọ tí mo bí nínú mi nígbà tó ń dàgbà, a jọ pera wa jókòó báyìí, mo ní, "I want us to be friends. You be my friend, let me be your friend." Ah, nígbà tí mo ti sọ bẹ́ẹ̀ yẹn fún un, inú ẹ̀ dùn. Látìgbà náà di ọ̀la, kò ní gbé nǹkan kan pamọ́ fún mi. Tá a bá ti ṣe fi ọwọ́ bẹ́ẹ̀ mú àwọn ọmọ, ó ṣeé ṣe kán gbé nǹkan pamọ́ fún yàn. Nígbà tán bá máa fi mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀, ilẹ̀ á ti ta sí bí àṣà Yorùbá, àsìkò ọjọ́ á ti lọ. Gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́, ó ní ní ìgbà tí ọmọ yẹn wo fíìmù kan ló bẹ̀rẹ̀ sí ní misbehave, náà wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀ nínú pé kí ló ṣẹlẹ̀. Ìyẹn tó bá yẹ pé mo gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa o, òun ni mo sọ pé ibi tójú èèyàn ò sí, tọlọ́run wà ń bẹ̀. Tí mo sì ń tẹnumọ́, abiyamọ, ẹ gbọ́dọ̀ rí i pé àsọyé máa ń wà láàárín ẹ̀yin àti àwọn ọmọ wọ̀nyí. Nígbà yẹn náà ní fi nǹkan kan pamọ́. Ohunkóhun tó bá ṣẹlẹ̀, wọ́n á make sure pé àwọn sọ fún ẹ. Ó burú o, ó tún dáa ni o, àwọn ọmọ wọ̀nyí wọ́n á sọ. Ṣùgbọ́n tó ẹ̀ bá devote time fún àwọn ọmọ, ó ṣeé ṣe kéèyàn má gbọ́ nǹkan kan tí nǹkan máa fi bàjẹ́ tán o.
Queen Ayọ̀ Balógun gba àwọn abiyamọ tí wọ́n ṣiṣẹ́ ní ìmọ̀ràn lórí bí wọ́n ṣe lè ṣe àmójútó àwọn ọmọ wọn tí nǹkan ò fi ní pa ìkan lára.
Wọ́n ní méjì ní ilẹ̀kùn, nínú kó ṣí sínú àbí kó ṣí síta, ìkan ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹni tó bá jókòó sórí fence, nínú kó jábọ́ kó bọ́ sínú ẹrẹ̀fọ̀ àbí kó bọ́ síbi dáadáa, ìkan ló máa ṣẹlẹ̀ níbẹ̀. Wọ́n máa ń sọ nǹkan kan, àwọn Yorùbá, Yorùbá tẹ̀ ń wò yẹn ó pé gidi gan ni o. Wọ́n ní èèyàn ò kí ń ṣe òwò méjì kẹran máa jẹ kan. Àwa la máa wá gbìyànjú tí kì í ṣe pé a máa fi gbogbo ara sí career wa ju àwọn ọmọ lọ. A gbọ́dọ̀ mọ bá ṣe ń balance ẹ̀. Ṣé ráwọn alágbàtọ́, ìwọ̀nba náà lè ṣe, wọn kì í mọ̀ ọ́ rò bí ẹlẹ́jọ́. Ìwọ tó ní ọmọ ẹ ló máa mọ̀ pé okay, nígbà báyìí, lásìkò báyìí, báyìí ló yẹ kí n ṣe fún ọmọ yìí. Alágbàtọ́ tó bá ti rí pé ọmọ ti jẹun, ó ń ṣeré, kò ní sí intimacy tó máa wà láàárín ìyá àtọmọ, láàárín ọmọ àti alágbàtọ́. Méjèèjì ò kì í ṣe kan náà, ó yàtọ̀ pátápátá. Ẹ má jẹ́ ká da ara kọ iṣẹ́ nìkan. A gbọ́dọ̀ rí i pé à ń fi ààyè tó dára, quality time sílẹ̀ láti tọ́jú àwọn ọmọ wọ̀nyí. Torí kí náà la ṣe ń ṣiṣẹ́ tá à ń sáré káàkiri? Ṣèbí torí ọjọ́ ọ̀la ni. Kí lọ́jọ́ ọ̀la? Àwọn ọmọ wọ̀nyí náà lọ́jọ́ ọ̀la. Àwọn ní wọ́n ní tí ìdí bá bàjẹ́, tó nídìí ló ń dà. Tọ́mọ yẹn tí ò bá yàn dáadáa, Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ tiwa yan burúkú. Ṣé àwọn pé tolúwẹ̀ náà ló máa dà? Nítorí náà a gbọ́dọ̀ rí i pé ààyè tàwọn ọmọ yẹn, ààyè iṣẹ́ kò gbọ́dọ̀ dí ààyè àwọn ọmọ, kò gbọ́dọ̀ dí wọn lọ́wọ́ rárá. A ní láti rí i pé ní gbogbo ìgbà tí àwọn ọmọ yẹn bá ní, tó bá nílò attention wa, bóyá lórí education wọn ni and even everything in totality, a gbọ́dọ̀, we must make sure that we are always there for them. If we are not always there for them, that is when they will start to seek succor, start to seek approval, start to seek endorsement from other places in life, which will be to our own detriment as parents. Ó jẹ́ nǹkan tó burú púpọ̀ o. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kán máa rí wa bá ní ìgbàkigbà, ní òrèkóòrè. Ó ṣe pàtàkì púpọ̀.
Ní báyìí, Queen Ayọ̀ Balógun ṣe òǹkà ohun orin wọn márùn-ún tó fakọyọ tẹ̀ ní láti mọ̀.
Yá o ká fi jóyin Jésù lógo.
Mo ṣe àwo kan kọjá, mo pè ní Olórùka. Olórùka yẹn ń sọ nípa ìyàwó ilé tó jẹ́ wípé mo sọ nínú ẹ̀ wípé kọ́lọ́mọ tọ́jú ọmọ, èyí tó papọ̀ mọ́ ọ̀rọ̀ tí à ń sọ lọ́wọ́, kọ́lọ́kọ tọ́jú ọkọ, kọ́lọ́mọ tọ́jú ọmọ. Nǹkan tá a bá fi sílẹ̀ Òun lẹnu ewúrẹ́ ń tó. Mo ní kí oníkálukú kó di ilé ẹ̀ mú, pàápàá jùlọ àwa obìnrin. Obìnrin ló ní ilé, àwa la ní ilé, àwa la ní ilé. Wọ́n ní ọjọ́ tí nǹkan ẹ̀yẹ ni bàbá máa dé ló máa ní òun lọ. Ṣùgbọ́n ní gbogbo ọjọ́ kò ní burú fún wa lágbára Ọlọ́run. Ìyá ló lọ́mọ, ìyá ló lọ́mọ. Nǹkan tí olórùka tó ní ìyàwó olórùka, nǹkan tí yẹn mi. Mo wá ṣe ìkan, mo ní hello olólùfẹ́. Mo fi sọ nípa wípé àtọkùnrin o, àtobìnrin, ìfẹ́ gbọ́dọ̀ wà láìṣẹ̀tàn láàárín wa. Ká má máa tan ara wa jẹ, kó má sì wípé ó sọ̀rọ̀, wọn ò bá bẹ́ẹ̀, eléyìí náà sọ̀rọ̀, wọn ò bá bẹ́ẹ̀. Àti wípé Ọlọ́run wa tá à ń sìn yín pàápàá, ìfẹ́ ni Ọlọ́run. Ṣó di méjì bẹ́ẹ̀ yẹn? Ìkẹta, Queen's Flavour. Mo introduce àwọn original ó wà ń bẹ̀ yẹn, ó wà ń bẹ̀ tó jẹ́ guitar, mo introduce ẹ̀ sí láti fi hàn wípé bó ti wà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà ló wà nísìnyí, pé a gbàgbé ibi tí jùjú ti ń bọ̀. Ó di mélòó? Ó di mẹ́ta. Ah, ṣé mo tún rántí báyìí? Mo rántí the last one, mo rántí ẹ̀ dáadáa. Ẹ̀hẹ́n, mo tún rántí ìkan, goodness, tó ń sọ nípa oore Ọlọ́run fún gbogbo àwa ẹ̀dá wípé ah, Ọlọ́run ó tóbi, Ọlọ́run ó dára sí wa, káwa náà ká di Ọlọ́run mú kí oore ọ̀fẹ́ ẹ̀ kó lè túbọ̀ máa pọ̀ sí nínú ayé wa. Mo wá kọ ìkan yẹn ní èyí tí mo ṣe gbẹ̀yìn. Mo wá pè é ní ayé kan, ayé kan. Mo ní ayé kan ló wà. In fact, mo máa ń like láti kọrin yẹn. Ayé kan ló wà o, èyí tí mo wá yìí ó máa lò ó dáadáa. Ẹni tó bá ro tèmi, mo dẹ̀ máa rí ti ẹ̀rù. Mo fẹ́ràn ẹni kejì mi, ṣùgbọ́n mo ń ṣe jẹ́jẹ́, kán má sọ pé mò ń bẹ́ ni. Kọ́lọ́run ṣá ti fàyè yẹ mí. Kọ́lọ́run ṣá ti fàyè yẹ mí. Jẹ́ kí n rí bá ti ṣe, jẹ́ kí n rọ́nà gbégbá, kí n rí iná, kí n rí lò, kí n tún lálàáfíà. Wá fìrè gbogbo kẹ́mi, kẹ́gbẹ́ mi má ṣe ṣí ọ. Ayé kan ló wà o, èyí tí mo wá yìí ó máa lò ó dáadáa. Mo fi sọ fún gbogbo wa pé ayé yìí ò kúkú pé méjì, ká lò ó dáadáa, ká ṣiṣẹ́ rí. Ṣùgbọ́n nínú ẹ̀ náà ká rí wípé ní àsìkò tó bá yẹ fún ìsinmi, ẹ jẹ́ ká sinmi. Àsìkò tó bá yẹ kí ìwọ náà jókòó kó relax, kó gbádùn ara ẹ, gbádùn ara ẹ. Ayé kan ni, ayé kan ni o, ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ ká lò ó dáadáa, ká dẹ̀ fi ìfẹ́ hàn sí gbogbo ará àti ọ̀rẹ́, gbogbo àwọn tó bá jẹ́ alábàápàdé.
Ọ̀pá ọba, ọ̀pá ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìrùkẹ̀rẹ̀ ọba, ọba ní í ṣe o.
Wọ́n tún jẹ́ kí a mọ àṣírí ẹwà wọn pẹ̀lú ìmọ̀ràn lórí bí a ṣe lè wà ní ìlera pípé.
Àṣírí ẹwà mi, alákọ̀ọ́kọ́ ná, màá sọ pé oore ọ̀fẹ́ Ọlọ́run òun ló pọ̀ jù ńbẹ̀. Ọlọ́run máa ń fún èèyàn ṣe. Ṣé rí, kì í ṣe pé bóyá ó easy náà, ṣùgbọ́n ìwọ fúnra rẹ ló máa force ara ẹ láti ní ìfọ̀kànbalẹ̀. Àsìkò tó bá yẹ kó o sùn, rí pé o sùn lásìkò náà. Lẹ́yìn náà, láti máa jẹ nǹkan tó dára, balanced diet, ó important. Má fi vegetables, ká má fi ṣeré rárá. Fruits, ká má fi ṣeré rárá. Omi ní mímu ní gbogbo ìgbà, òun ló máa ń fọ àwọn ìdọ̀tí ara. Ó ṣe pàtàkì. Tá bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé ara náà á máa, even when you are aging, you are aging with grace. You are aging gracefully. So we need to really take care of our health. Lẹ́yìn náà, mi ì gbọ́dọ̀ tàn yín jẹ, mo máa ń lọ ṣe àyẹ̀wò ara. Mo make sure pé ẹ̀ẹ̀kan lọ́dún màá lọ ṣe. Wọ́n á wo ẹ̀jẹ̀, ẹ̀hẹ́n, wọ́n á wo ìtọ̀, wọ́n á wo ìgbẹ́, wọ́n á ya àwòrán x-ray, wọ́n á ṣe scan, wọ́n á yẹ gbogbo inú yẹn wò kí ló wà ńbẹ̀. Especially àwa obìnrin, wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò àwọn ọyàn wa láti rí wípé kò sí cancer níbẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó máa ń dà. Nígbà tí ìlera bá wà, wà á rí pé ẹwà yẹn gan á máa jẹ jáde. Ẹwà á máa dàbí ẹni pé Olúwẹ̀ ó ń di ọ̀tun sí i.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.